Sórí tí ń dé ṣe bóun lọ́ba igi nínú gbó Àkànbí àtúntì ń dé bá ti ń dé. Irú ẹṣin tí wá wọ̀lú odò wa gbéyẹ̀wò aráyé wá gbówó ẹnu tèmi ni. Nítorí mo ti di sáyà tí ń ṣe bàbá fáwọn aṣọ. Àkànbí mo ti dà lárí tí ń ṣe bàbá fáwọn gbogbo ẹ̀wù. Bí làkàrò kó ń bá ti dé, mo fẹ́ sáré lérí fún kọ̀ọ̀kan nínú àwo ni ọ̀kín ti dé ọlọ́jẹ̀ ìyá àtàtà. Mo ṣe mọ́ sọ pé kẹlẹ́gbọ́n mẹ́fẹ́ nínú àláré. Eléyè ṣe pé mo mọ̀ wípé òwe. Nítorí pàkọ́ṣọ̀ wa òjò tẹnikẹ́ni ni. Èdùmàrè ló dé wà ní fìlà ìmọ̀ lóró wa lásán ọgbọ́n. Àwọn onílù lẹ́yìn mi orí wọn pé bí kàsí nǹkan ni. Production manager mi Iblẹ̀sì náà nígbà kí wọ́n mú kù lábọ̀ rárá. Ṣé wá ní ọba tí eégún ó ti yọrẹ o, Àkànbí àtúntì orin ńlá dé. Ọlọ́jọ́ bí a ti dé sí Ọlọ́run ó mọ̀ ká ti lọ ni. Jẹ́ kó mọ̀ àpátápára ti para rẹ̀ lájúbà mo fẹ́ kí ọ délé. Bẹ́yẹn bá ti lé kan lọ́dún ìjọ ayọ̀ ìjọ ọpẹ́ ní kọ́mọ ìjọ mùkúlùmù kẹ̀kẹ́. Ọjọ́ tá a bí ní sáyé ọjọ́ má lè gbàgbé ló jẹ́ nínú ayé ọmọ aráyé. Ọjọ́ tómi omi lọ́gbọ́lọ́gbọ́ tó dẹ̀jẹ̀ kíkì ni. Ẹ̀jẹ̀ kíkì ló di bá sí ẹran. Bá sí ẹran làwọn ayọ̀ apá ò láyé tí là ń yọ mú, là ń yọ ẹnu, là ń yọ apá, là ń yọ ẹsẹ̀, là ń yọ gbogbo tó ń bẹ lára ọmọ adáìrùn pátápátá. Ìyá ọmọ pariwo pé ń balẹ̀ mi ìkàlejò mi ọmọ wa mọ ọmọ tí ń dé. Aláboyún ọmọ kò ṣe bọ́rọ̀ o. Ìyá ọmọ ní balẹ̀ mi, ọkọ mi. Ń ṣe mí bí ebi, ń ṣe mí bí kí n máa jẹun. Ṣé rí i pé bí kún bá paradà yóò di kẹ̀lẹ̀bẹ̀? Àtọ̀tọ̀ paradà yóò dòdìdì ọmọ wọn fojú jọra wọn Àkànbí àtúntì orin ńlá dé. Ọlọ́jọ́ bí mo wá bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ni. Èèyàn májà sọ́lá ibú owó bàbá Dámilọ́lá. Ẹkùn ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ sí ní bọ́ dúpẹ́. Wọ́n kí ọ́ ń délé ara rẹ̀ ó sì lé wọn ké. Ọmọ Ládélé máa ń gbọ́ ẹnu mi. Peter Káyọ̀dé ṣe bí wọ́n ni mo ń ké sí. Àjò ló wà oríjẹ́ rere òkòkò wá sílé àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Wọ́n kí ọ́ ń délé ọmọ yọ Aláàfin odò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọmọ títìrì méje wá máa ń gbọ́ ẹnu mi ni wọ́n kọ́ mọ olùkọ́ ewúlé bàbá tó bí ọlọ́mọ. Bàbá David, bàbá Abrahamu, bàbá Dámilọ́lá, ọlá tí ń bẹ nínú ilé rẹ̀ kò tún jáde mọ́. Iwájú iwájú lọ́mọ lọ nídọ̀lá rẹ̀ ìwọ́gẹ̀ ọdẹlé. Àpátápára máa ń gbọ́ o. Jẹ́ kó mọ̀ máa ń gbọ́ o. Ẹni àbáta káfíra tùpà, ó wá dẹni ajítaná o, táráyé wá ń wárí fún. Ẹni apètèpèrò ká sọ́wọ́ rẹ̀ délẹ̀ nípele nípele sí i. Àpátápára máa ń gbọ́wọ́ ẹnu mi àkàn tí wọ́n kẹ́ ọdẹlé ara rẹ̀ ó sì ṣe wọ́n ké. Mo mọ́ sọ pé ẹ̀tọ́ bá rojú owó lè pè mí lélẹ́rẹ́. Àwọn tó bá mojú owó kò lè sanwó mi nítorí rẹ̀ sì ti gbowó lórí mọ́ fẹ́ sí ọpọlọ. Ọmọládélé máa ń gbọ́ o. Dákun jẹ́ kórìí owó kórìí rẹ̀ ń bá wú, dákun jẹ́ kápò mọ́ wú.
Nítorí mo fẹ́rẹ̀ lé bàbá rẹ̀ níbi wọ́n gbé bí ọlọ́mọ ọmọ àlèyàn ní ó gbóríkì ara rẹ̀ tí ó káwọ́ gbéra bí ó lójútù. Ẹ̀yọ́ nínú oyè ìjà rẹ̀ rẹ̀ o. Ọmọládélé nàkúnjẹ́ rẹ̀ rẹ̀ o. Káyọ̀dé nàkúnjẹ́ rẹ̀ rẹ̀ o. Peter oya máa ń gbọ́ ẹnu mímọ́ mẹ́kẹ́ ọdẹ́lé. Jẹ́ kó mọ̀ máa ń gbọ́ ẹnu mi. Àpátápára ṣe bí wọ́n ni mo fẹ́ kí n délé. Bàbá Dámilọ́lá máa ń gbọ́ o. Bàbá Abraham máa ń gbọ́ o. Bàbá David máa ń gbọ́ ẹnu mímọ́ fẹ́rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Sọmọ pé babaláwo ló dá fáfọ́ ọ̀rẹ́ yẹn. Ó ní bọ́bá bù ṣe rìnrìn rìn. Bọ́bá débilẹ̀ bá gbé yọ ní kó tẹ̀ ló sí. Ibilẹ̀ gbé yọ ló dalẹ̀ bí ọ̀yọ́ ẹni ẹ̀ bá yẹ ẹbí. Ogun ló jà lọ́yọ̀ àkọ́kọ́ ló tọ́yọ̀ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá wà lóde òní. Lámọ̀ságọ́jà ọba ló tún tẹ̀láyà sí ikú ọba ọ̀kọ́dún àkàndó Adéwùmí ọ̀sà kẹ́kẹ́. Adéwùmí ọ̀fọ̀túnrẹ́ òun ló kọ́kọ́ bàbàjà tó di pé gbogbo ọmọ ọmọ Ọ̀yọ́ mú. Èjì ọ̀bọ̀rọ̀ Aládélẹ́yà Àkàndé òun lọ́ba jíbé bọ́sẹ̀ lérí ọba tá a rí tá a kákó lápò o. Kábíyèsí yìí láàrí tá a kọ́ba lọ́ba tá a kápáta lórí àpáta ìbẹ̀fẹ́ wọn lùlù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin jàyò jẹ́ dóde lákànlú lé bàbá tóbi ọlọ́mọ ọmọ àjànílẹ̀ ẹ̀rẹ̀ gangan. Èjì ọ̀bọ̀rọ̀ alátìmọ̀ Ọ̀yọ́ ló kọ́kọ́ jọba kó tó kan gbogbo ọba tó wà lóyè. Peter Ajíṣebí Ọ̀yọ́ láàrin. Káyọ̀dé Ọ̀yọ́ ní ṣebí bàbá ẹnìkan kan ní pínísí lọ́mọ ní tí wọ́n láyà yìí oko. Ọmọládélé Ọ̀yọ́ lónìí ká ní kásápá lónìí kágbẹ́rẹ́ kóyè èèyàn. Mo kí ọ lálẹ́ di Ọ̀yọ́, òkun Àlàkẹ́ ni ọ́, ọmọ afọ̀gbọ́ràlú bọ́ọ̀bà mẹ́rin ṣéwọ́ gbówó erin ni Àjísọ́lá ọmọ àjòwúyọ̀ ọkọ̀ lẹ́nu òkú ọmọ àtàkájà rodò òkun Àlàkẹ́ tẹ̀sọ́ sílẹ̀ wọn wẹ́ nímọ̀ Àjísọ́lá ọmọ àjòwúyọ̀ ọkọ̀ lẹ́nu àgbààgbà kọbí mọ̀yẹ nísàlẹ̀ òkú. Eléré sẹ́ni ọmọ òmùkọ́rọ́. Bàbá David ìwọ lọmọ ọmú kẹrẹrẹ òjòwú nìyí kò lè kú yín mọ́ ìran bàbá yín ní jòwó ọkọ òkú ọmọ taka ìjàrọ̀dọ̀ abọ́bà kúnbẹ̀ lálẹ́ di Ọ̀yọ́ akéjìyàn ẹlẹ́gbàá ẹ̀sìn ọmọ oníkó ariwo nílé oníkọ́ ọmọ òkun ọ̀la ìwọ lọmọ mo dúró ọwọ́ mi ò tó sin mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin àwọn àgbà kan àgbà kan wọ́n ní dọ̀bálẹ̀ náà wọ́n dọ̀bálẹ̀ ẹ̀kẹ́ ìsìnwọ́dín lọ́wọ́ ìsìnwọ́dín lẹ́nu ìsìnwọ́dín lákínyẹmí ara mo kó sí dọ́jà wọn jẹ mo kó sí dọ́jà wọn ọ̀tà wọ́n ní ta ni ó jẹ sí àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ sálùdó ọmọ olókùn ẹ̀sìn ni ọmọ agúnyán bá mi epo ọmọ bàkàbàkà nípa àjìfà. Ẹ bá mi sọ fọlọ́pọ̀ ẹ̀sìn Ìbàdàn ẹni mo ní kó mọ̀ ṣe fọlọ́pọ̀ ẹ̀sìn ọ̀nù jẹ́ mọ́ nítorí ẹni tó bá bọ́ bá kú làmọ̀ lólópọ̀ ẹ̀sìn èyí tí ọba bọ́ bá kú làmọ̀ lólópọ̀ ẹ̀ràn ọmọ oníkó ariwo ọmọ bàkàbàkà nípa àjìfà. Peter ṣé bẹ́yìn lọ máa ń gúnyán dúdú tí ó gbé fàlejò dúdú. Ọmọládélé ẹ̀yìn lọ máa gúnyán pupa fàlejò pupa tẹ́ni pupa fàlejò pupa fitangẹrẹ pupa gbéyẹ pupa fàlejò pupa wọ́n gbéyẹ pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ti yán nínú gbá ọmọ yọ̀kọ̀tọ̀ nípa àjìfà sálùjọ ọmọ olókùn ẹ̀sán yọ ilé arọ́jú bọ́bá kú àbíkí kan bí ẹni rẹ̀ wọ́n la bọ́bá kú kí ló ṣe tọ́ ọ̀yọ́kù abọ́bá kú lówó orí bàjẹ́ tó ní ìgbà tí fàdé fàbọ́bá kú kọ́ oníkọ́ jìfà tán ikùn jí ọ̀gbìnrin bí àrùn ọmọ oníkọ́ akin ọmọ oníkọ́ ariwo máa ń gbóhùn ẹnu mi ọ̀yọ́ máa láàmì òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìgbà. Ṣé bí títìrì méje ọmọ ládélé ni wọ́n kọ́ mọ olùpẹ̀wúlé bàbá tóbi ọlọ́mọ ìwọ lọmọ ilá tìrì lákò o ìka tìrì kan wẹ̀wẹ̀ jẹ lọ́jọ́ ọjọ́ sí.
Ìkóńkókó ó ti rí ó pé eku, ìwọ̀ ó ti rí ọpẹ́ ìjà, ọkà bàbà ó ti rí tolóko, èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọba bá jàjẹun títí rí ni kó ti rí òkè ni kó ti rí kó mọ́mọ́ ó mọ́ kó ṣe tọmọ ẹ̀ ní kúdẹ̀kù. Ọmọ aládélé o, bí n bá ní wàá mọ̀ kí ọ yóò sì dòdìdí àdúgbò mọ́ ọ. Àkànbí yàyín ni wọ́n dúró kí mọ́ bá jẹran tó léegun. Mọ̀ fẹ́ mọ́ rẹ́lẹ̀ wá níbi tá a gbé mọ́ra lẹ̀ sọmọbìnrin lóore, àwa lọ bóbìnrin sùn tọmútọmú. Ó yóò kutu díjọ́ mi ọjọ́ rẹ̀.